Ga o, wọ́n fẹ́ẹ́ fi àdá ṣá Peter Obi pa nìbàdàn. Orí ló kó olùdíje fún ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party (LP), Ọ̀mọ̀wé Peter Obi yọ lọ́wọ́ ìkọlù tó ṣeé ṣe kó gbẹ̀mí ẹ̀ nìbàdàn lọ́jọ́rùú wíṣídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kọkànlá yìí, pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ àfúrásì agbanipa ọ̀hún níbi tó ti ń wá ọ̀nà láti gún ọkùnrin tó ń dupò ààrẹ náà pa. Níbi ìpolongo ìbò ààrẹ ẹgbẹ́ òṣèlú Labour èyí tó wáyé ní pápá ìṣeré Lẹ́kan Sálámì ládàmásìngbà nìbàdàn níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé nírọ̀lẹ́ Ọjọ́rùú, nígbà tí ọkùnrin afurasí apààyàn náà dúró sójú ọ̀nà tí olùdíje fún ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú náà ní láti gbà kọjá pẹ̀lú èròǹgbà láti fi nǹkan ìjà ọwọ́ ẹ̀ ṣe é níjàǹbá níbi tí ọ̀pọ̀ èèyàn bá ti ń rọ́ gìrìgìrì láti kí i nígbà tó bá dé sí pápá ìṣeré náà. Ọlọ́pàá inú ni gbogbo èèyàn kọ́kọ́ pè é nítorí kóòtù dúdú kirikiri bíi tàwọn DSS ló wọ̀, láì mọ̀ pé Jagunlabi ti fi àdá tó mú yanranyanran kan pamọ́ sábẹ́ kóòtù náà. Nǹkan ìjà olóró tó fi pamọ́ sábẹ́ aṣọ yìí ló tú u láṣìírí tí àwọn agbófinró fi mú un. A gbọ́ pé nínú ọ̀rọ̀ tí wọ́n fi wá ọkùnrin aláṣọ dúdú náà lẹ́nu wò láṣìírí ti tú pé alákọ̀rí kì í ṣe òṣìṣẹ́ elétò ààbò rárá. Akitiyan Akéde Àgbáyé láti mọ orúkọ afurasí ọ̀daràn yìí ni kò so èso rere pẹ̀lú bí akitiyan akọ̀ròyìn wa láti bá SP Adéwálé Òṣìfẹ̀sọ tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ kò ṣe tí ì sèso rere títí tá a fi parí àkójọ ìròyìn yìí. Pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yìí, a gbọ́ pé àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú Labour ti fún okùn ètò ààbò lé daindain sí i láti dáàbò bo olùdíje dupò ààrẹ wọn. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ kan tó ń polongo ìbò fún Peter Obi ṣe kọ sórí ìkànnì ayélujára wọn pẹ̀lú fọ́tò àfúrásì ọ̀daràn náà, wọ́n ní ọwọ́ bá ọkùnrin yìí níbi tó ti dúró tìfura-tìfura pẹ̀lú idà olójú méjì lójú ọ̀nà tí Peter Obi máa gbà kọjá níbi ìpolongo ìbò tá a ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́. Láti àsìkò yìí lọ, ètò ààbò tó lágbára la ó máa pèsè fún Peter Obi àti ní àyíká ibi gbogbo tó bá wà.